Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ̀ni, nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera, nígbà àìlera, ẹbí tó ń dúró tì ní. Ẹbí aláyọ̀ rè o. Ẹbí aláyọ̀ rè o. Ẹbí aláyọ̀ ló wọlé dé. Ẹbí aláyọ̀ rè o. Ẹbí aláyọ̀ rè o.
Mo kí nílé lóko lódò lẹ́yìn odi jákèjádò ilẹ̀ adúláwọ̀ tẹ́ ti ń rí mi wò. Ètò yín, ètò wa náà ni Ẹbí Aláyọ̀. Ẹ bóyá kì í ṣe máa dárúkọ ẹ̀ gan mọ́, torí tẹ́ bá ti rí mi ẹ ti mọ̀. Kẹ́bí wà láyọ̀ àtàlàfíà ni mo dúró fún, ṣùgbọ́n sì jẹ́ kí n sọ ètò kan, ètò kan tó ń kéde kẹ́bí wà láyọ̀ àtàlàfíà, tó tún gbógun ti àrùn kògbógun HIV and AIDS pẹ̀lú àwọn àrùn pẹ́pẹ́pẹ́ mi bíi diabetes, hypertension, bíi ká máa yẹ̀ fúnpá wa wò. Òun náà ni mò ń sọ, àwọn obìnrin ká máa ṣe pap smear. Òun náà ni tá à ń sọ lórí ètò yìí. Ṣe pé bọ́ọ̀dì odò báyìí bí ìgbẹ́ nílùú rí. Torí ẹ̀ náà la ṣe ń kéde pé kẹ́bí wà láyọ̀ àtàlàfíà. Báwo la ṣe ń kéde? À ń mú àwọn ìdílé wá. Kò dìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ mú àwọn kan tó ti pẹ́ wá, àbáwọn gbajúmọ̀ òṣèré kan kẹ́ fi wá wò pé, "Ah, ṣé ẹni báyìí ló ń ṣe nǹkan báyìí?" Mo mú àwọn èèyàn tó yẹ pé ìdílé wọn dùn ún wò, tẹ̀lé rí àwòkọ́ṣe tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́ nínú ìgbéyàwó tiwa náà. Eléyìí náà ni mú wa lọ bá ẹbí Ọlálẹ́yẹ. Kí ni nǹkan tá a fẹ́ bá wọn sọ? A fẹ́ sọ̀rọ̀ lórí pé kí ni kí Ìjẹ̀bú tiẹ̀ wò sùnsùn kó ní àlọ́ lọ Ọ̀yọ́ yẹn sẹ̀. Mo sì ń dúró sílẹ̀ Yorùbá náà, àbí kò Ògbómọ̀ṣọ́ wò sùnsùn kó ní àkínbẹ́gbà ṣe. Eléyìí ò ṣe nǹkan tó dáa. Ẹ̀yin òbí tẹ̀ ń ṣe irú ẹ̀ nǹkan, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tẹ́bí Ọlálẹ́yẹ fẹ́ sọ. Ẹ má lọ síbi kankan, yìí tó ṣì ń tẹ̀síwájú.
Ẹbí tó ń dúró tì ní.
Mo kí kàbọ̀ sí abala tí mo ti ń gbàlejò lórí ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè tètè lẹ́bí Aláyọ̀. Mo ní mo sọ fún yín pé àwọn ọlọ́dún tọ́dún wọn lé dáadáa ni màmá gbé wá, torí pé kí náà ni ká lè rí ẹ̀kọ́ kan tàbí méjì kan. Ṣé àwọn kan wọ́n sọ pé ìrírí ṣàgbọ̀ ọgbọ́n, bẹ́ẹ̀ náà ni ká lè rí ẹ̀kọ́ kan tàbí méjì kan. Ẹbí tí mo gbé wá lónìí ni ẹbí Ọlálẹ́yẹ, ìgbéyàwó Èkìtì àtọ̀ṣun. Ẹ fẹ́ mọ bó ṣe jẹ́ àbí? Ẹ bá mi kí àwọn ará ilé.
A kí gbogbo ilé pé ẹ kú ilé o, níbi gbogbo tí ẹ ti ń wò wá.
A kí yín pé ẹ kú ilé o.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀, ojú wọn lẹ ti rí ní wẹ́rẹ́ yẹn. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò, àwa fẹ́ máa mọ bọ́n ṣe pàdé, torí ká lè rẹ́kọ̀ọ́ kọ́ náà ni gbogbo ata ti wò pé àà ọ̀rìn ọjà báwọn ìfẹ́ pàdé ọkọ mi nínú bọ́ọ̀sì kò jọ́, ó gbọ́dọ̀ wá láti bíbáyìí bíbáyìí, kẹ́ tún lè rẹ́kọ̀ọ́ kan náà ni. Mo fẹ́ wà bí lọ́wọ́ mi wá pé ibo lẹ ti pàdé, ọdún wo lẹ pàdé, kí lẹ lè rántí pẹ̀lú pàdé yín gan-an?
A dúpẹ́ atọ́kùn. A pàdé ní ìlú Katsina níbi tí èmi ti parí ilé ìwé mi gẹ́gẹ́ bí olùkọ́. Ibẹ̀ ni a ti pàdé.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀, dàpọ̀ mi wá wọn sọ ní ṣókí ni. Mo fẹ́ kí daddy bá mi gbé láti bẹ̀ pé àà ìyan ìyan Katsina lọ́nà, báwo ló ṣe jẹ́?
A dúpẹ́. Gbogbo ibi ní ilẹ̀ ọ̀wọ̀. Kò sì sí ibi tí ènìyàn wà tí Ọlọ́run bá ti so àwọn èèyàn méjì papọ̀, wọ́n á rìn pàdé ara náà ni. Èmi bá iṣẹ́ lọ sí Katsina ni. Bàbá wọn náà, wọ́n sì lọ sí Katsina. Ibi tí a ti pàdé òun nìyẹn. Bàbá wọn, olùkọ́ àgbà ni. Ẹni tí ó ti fi ọ̀pọ̀lọpọ̀ ìgbà ṣiṣẹ́, tí àwọn ni wọ́n sì lọ dá ilé iṣẹ́ ẹ̀kọ́ Ministry of Education ti Katsina sílẹ̀ ní ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá Katsina. Ibẹ̀ ni iṣẹ́ gbé èmi náà lọ sí Katsina nígbà yẹn. La jọ pàdé ní ìlú Katsina. Kí ló mú wa pàdé? Èmi jẹ́ gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run. Bàbá wọn náà sì jẹ́ ọmọ ìjọ tèmi. Ibẹ̀ ni mo ti rí arábìnrin yìí. Ìgbà tí mo sì rí, mo rí pé ẹni tí Ọlọ́run yàn Gẹ́gẹ́ bí ẹnì kejì mi nínú ìgbéyàwó ni.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi. Mo lérò pé ẹ̀yin ará ilé ti rẹ́kọ̀ọ́ kan tàbí méjì kọ́. Wọn jọ sí nílùú wọn, wọ́n lọ pàdé níbòmíì ni. Eléyìí tó dẹ̀ yọrí sí ìgbéyàwó tèmi fi lè wọ bíbá ẹ̀ wá lónìí, tá fi lè gbé wọn wá sórí ètò Ẹbí Aláyọ̀ pé kẹlẹ̀ rẹ́kọ̀ọ́ kọ́. Kí ni nǹkan tá fẹ́ máa sọ lórí ètò lónìí? Nǹkan tá fẹ́ máa sọ náà ni pé ẹ gbọ́ mi dáadáa, mi tiẹ̀ tí fò láti ìlú mi lọ sí ìlú mi àbí ẹ̀yà mi, ẹ jẹ́ kí n pè bẹ́ẹ̀ yẹn. Mi tí fò láti ẹ̀yà mi lọ sí ibòmíì. Nǹkan tí mo fẹ́ sọ náà ni pé kí ni ìdí tó Ògbómọ̀ṣọ́ fi máa wò sùnsùnsùn táwọn pé a lè lọ fẹ́ ará Oǹdó? Àbí kí ni ìdí tí Ìjẹ̀bú á wò sùnsùnsùn táwọn pé àwọn ń bá wọn ṣe lọ́ṣun? Bẹ́ẹ̀ a dẹ̀ ń pariwo One Nation, à ń pariwo One Nigeria, à ń pariwo Ẹbí Aláyọ̀. Mo fẹ́ máa ti béèrè sí mummy mi báyìí pé kí lè ròyìn gẹ́gẹ́ bí obìnrin? Àwọn ìyá ló máa ń ṣàtọ́kùn irú nǹkan báyìí. A ti wò, a ní history yẹn lọ́wọ́ tó pọ̀ dáadáa. A ti wò pé ìlú báyìí, báyìí báyìí. Kí ni nǹkan tó ń fà gan? Ẹ jẹ́ ká mọ̀ láti bẹ̀rẹ̀. Kí ni èrò yín gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí ìyá nínú ilé tó ń fà táwọn òbí fi máa wò pé ibi báyìí má yà báyìí, ibi ìlú báyìí má yà báyìí?
Ẹ ṣé adúpẹ́. Ní àkọ́kọ́, nígbà tí mò ń gbé ní ọ̀dọ̀ màmá mi àgbà, grandmother mi, wọ́n ti máa ń kí mi tí a bá ti jí lówùúrọ̀, wọ́n á kí mi. Tí a bá ti kí mi tán, ṣà mí tán, wọ́n á ní má lọ kọ níbí báyìí o. Wọ́n á pe ìlú bíi mẹ́rin àbí mẹ́ta, wọ́n á ní kí n má lọ kọ níbẹ̀. So ọjọ́ tí mo wá parí ilé àkọ́bẹ̀rẹ̀ mi ní primary seven, tá ṣe graduation primary seven, wọ́n wá tún kí mi, wọ́n á ní, "Màmá, ojoojúmọ́ ẹ máa máa sọ pé kí n má lọ kọ́ níbí, kí n má lọ kọ́ níbí. Kí ló dé?" Màmá wa ní, "Okay, ah, ọmọ dáadáa ni ọ́, jókòó kí n sọ fún ọ." Wọ́n bá dẹ̀ sọ fún mi, wọ́n bá ní ìlú báyìí o, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Wọ́n ṣá ṣàlàyé gbogbo ẹ̀ fún mi tán. So wọ́n á ní, mo wá ní, "Ah, kí ló dé ṣe sọ báyìí?" Mo wá rí i pé àwọn àbúrò bàbá mi tán jẹ́ obìnrin, wọ́n lọ́kọ nílùú yẹn. Nǹkan tó dẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn, òun ni màmá fi ń ṣe ìrírí. So ìgbà tí èmi wá dàgbà, tí mo wá lọ́kọ, ó bá jẹ́ ibi kan, ọ̀kan nínú àwọn ibi tí màmá ní kí n má fẹ́, ni mo wá lọ fẹ́. So ìyẹn, ìgbà tí mo dẹ̀ wá rí báyẹn lóòótọ́, mo rí pé nǹkan tí màmá sọ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ òtítọ́ ni. Ṣùgbọ́n ìyẹn ò mú kí n wá yí ìwà mi padà pé à, torí pé màmá mi ti sọ bẹ́ẹ̀. Mi ní, màmá mi àgbà ti sọ bẹ́ẹ̀ kí n má ṣe bẹ́ẹ̀. But mo rí pé bó tiẹ̀ jẹ́ pé nǹkan tí wọ́n sọ, ìrírí wọn ló fi jẹ́ kí wọ́n sọ báyẹn. Ṣùgbọ́n kì í ṣe nǹkan tí ó wọ́pọ̀ lóde òní láti máa ṣe bẹ́ẹ̀. So ibi kíbi tí Ọlọ́run bá ti ní pé kí èèyàn ti yàn, tí èèyàn bá ti yàn níbẹ̀, kò sí ní èèyàn ò ní regret níbẹ̀ rárá.
Ẹ ṣé gan, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ yín mo di nǹkan kan mọ́wọ́, ó dà pé grandmother yín wọ́n jánà díẹ̀. Mo fẹ́ máa tì sí daddy wa báyìí pé ṣé àwọn pé wọ́n máa ń sọ pé nǹkan tí àgbàlagbà tó bá jókòó nílẹ̀ tó bá rí, tọ́mọdé bá gun orí igi kan báyìí kò máa ní rí. Ṣé ẹ rò pé àwọn ìrírí báyìí yẹ ká tiẹ̀ máa mú lò tó bá di pé a fẹ́ máa gba àwọn ọmọ wa nímọ̀ràn?
A dúpẹ́ olóòtú. Ìrírí bàbá ó lè yàtọ̀ sí ti ọmọ. Bí ó ṣe lè, bó ṣe lè wù kí ó yàtọ̀, ó sì yẹ kí ọmọ kó kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ bàbá. Nítorí wípé wọ́n ní àwọn èébú kan la èébú àgbà. Àìbú àgbà wípé ojú rẹ̀ ṣe jìn inú báyìí nítorí pé o ò mọ nǹkan tó ti fi wò. Àìbú àgbà wípé orí rẹ̀ ṣe pá báyìí, o ò mọ nǹkan tó ti fi rù. Àìbú àgbà wípé ẹsẹ̀ rẹ̀ ṣe tínrín, o ò mọ ibi tó ti fi rìn dé. Ìtorí ẹ̀ ló fi jẹ́ wípé bí àwọn òbí bá ń sọ̀rọ̀ fún àwọn ọmọ, ọmọ ó yẹ kó fi etí sí i. Ṣùgbọ́n àwọn òbí náà yẹ kó mọ̀ wípé kì í ṣe gbogbo èèyàn ní ibì kan tàbí níbì míì ni wọ́n rí bákan náà. Bá a ṣe rí àwọn èèyàn búburú, bẹ́ẹ̀ náà la rí àwọn èèyàn re ní gbogbo ìlú ni o. Ní gbogbo ìlú ni o. A wá lè sọ pé ìlú kan báyìí òun ló dáa, ìlú kan báyìí òun ni ò dáa. Báwọn èèyàn rere ṣe wà nílùú kan, bẹ́ẹ̀ náà làwọn èèyàn ibi wà. Bó ṣe rí ní gbogbo ìlú nìyẹn.
Ẹ ṣé gan-an. A ti fìdí nǹkan kan múlẹ̀ nínú nǹkan tá a ti sọ wípé.
Pé lótìtọ́ ni a lè ti torí pé èèyàn kan fọ́jú ká wá tì torí ẹ̀ ká máa pe gbogbo ìlú yẹn ní ìlú afọ́jú. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà a kò dànù nǹkan táwọn olóyìnbó mọ̀ sí stereotype. Tẹ́ bá gbọ́ tí mò ń sọ Ògbómọ̀ṣọ́, mò ń sọ Ìbàdàn, ẹ jẹ́ kí n ṣàfihàn àpẹẹrẹ bẹ́ẹ̀ yẹn. Àwọn méjèèjì yẹn wọn gbọ́dọ̀ bínú sí mi. Ògbómọ̀ṣọ́ ni mí, Ìbàdàn ló fẹ́ mi tán. Tá bá wò sùnsùn, mo tún fẹ́ tì báyìí sí wọn. Tá bá wò sùnsùn, tá wá yarí pé ah, bóyá ìrírí yẹn ń lọ bí ọ̀nà mẹ́rin, bóyá ó ṣẹlẹ̀ lórí ìyá ìyá, ó ṣẹlẹ̀ lórí ìyá, ó ṣẹlẹ̀ lórí ìyá bàbá pé ah ah, ó mọ àwọn Ògbómọ̀ṣọ́. Àánú ẹ ṣe mí, agídí tá ń wí kọjá bẹ́ẹ̀. Ẹ má bínú, ẹnu mi gbà ni o lórí ètò yìí náà ni. Ṣé èèyàn lè ti torí ìrírí yẹn kẹ́ wá lópo yín gẹ́gẹ́ bí ìyá kó jẹ́ pé àdẹ̀wà yí ọ̀nà ọmọ yẹn pé rárá sẹ́, má fẹ́ ọmọ nílùú yẹn?
Rárá o, èèyàn ò gbọdọ̀ ṣe báyẹn nítorí pé òní la rí, ẹlẹ́dàá ni ó mọ̀la. Torí pé ẹni tí a rò pé bóyá ó jẹ́ ẹni tí kò dára lónìí, ó lè yí padà kó dèèyàn dáradára lọ́la. Ẹni tí a rò pé bóyá ní ìdílé wọn, wọn jẹ́ nǹkan, ó lè dọ̀la kígbà kó yí padà sí rere fún wọn. So a ò gbọdọ̀ jẹ́ kí irú nǹkan báyẹn kó ká fi ṣì àwọn ọmọ wa lọ́nà. Gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, nígbà tá a bá rí pé àwọn ọmọ wa bá ti ń gbé ìgbésẹ̀ láti fẹ́ lọ́kọ tàbí láti fẹ́ láya, ohun tí a nílò láti ṣe gẹ́gẹ́ bí òbí ni wípé kí a fi wọ́n sínú àdúrà, kí a sì mú wọn, ká sì mọ́ fún wọn ní ìmọ̀ràn pé nǹkan báyìí ni mo rí o, nǹkan báyìí ni mo rí o, ìwọ náà lọ rò ó, lọ tún rò. Nípa bẹ́ẹ̀ ọmọ yẹn náà ti mọ̀, kì í ṣe pé ká sọ fún pé dandan dandan ò gbọdọ̀ lọ. Ah, nǹkan tí ojú mi ti rí, nǹkan tójú àǹtí mi ti rí, èèyàn ò gbọdọ̀ ṣe báyẹn. Tí èèyàn bá ń ṣe báyẹn, lè ṣì ọmọ yẹn lọ́nà. Ó lè jẹ́ pé ọ̀nà títí wọn ó yàtọ̀ sí ọ̀nà bí tí ọmọ wa yẹn fẹ́ tọ̀.
Mo dúpẹ́ gan fún ìdáhùn tẹ́ fún mi yẹn, mummy wa. Mo fẹ́ máa béèrè lọ́wọ́ daddy wa tó a ti ráwọn bàbá mi pé tó o bá ẹ débẹ̀, máa kó ẹ lọ́mọ ni. Nígbà tá a bá ń lérí máa kó ẹ lọ́mọ, ṣé mọ̀ pé tọmọdé bá débi ẹrù, ẹrù máa bà. Mo fẹ́ kẹ́ bá mi fáwọn bàbá tó bá ń ṣe irú nǹkan báyìí nímọ̀ràn.
Ẹ ṣé olóòtú. Ó dára láti gba àwọn òbí wa, àwọn bàbá àti ìyá gan ní ìmọ̀ràn láti má fi ègún sórí àwọn ọmọ wọn nígbà tí ó bá ti di ọ̀rọ̀ à ń yan aya tàbí à ń ní ọkọ. Nítorí wípé Ọlọ́run ẹlẹ́dàá ló mọ ibi tí ó kọ, ló fi ọkọ ẹnìkan sí tàbí tó fi ìyàwó ẹnìkan sí. Ẹ má jẹ́ kí ìkórìíra tí a ti ní lẹ́yìn lórí àwọn ẹ̀yà kan tàbí ẹ̀yà mìíràn kí á gbé lérí àwọn ọmọ wa ká wá fi ṣe òṣùwọ̀n ọjọ́ ọ̀la fún wọn. Ọmọ tí ó bá ní ìfẹ́ ní tòótọ́ sí ẹni tí ó fẹ́ fẹ́, ohun tí ó yẹ kí a ṣe ni pé kí á gbà wọ́n ní ìmọ̀ràn. Àwọn ìrírí tá a ti rí látẹ̀yìnwá tí a bá pe àwọn ọmọ wa láti sọ nípa wọn, ó mà lè ràn wọ́n lọ́wọ́ nípa ọjọ́ ọ̀la wọn débi wípé wọn ò ní lè gbé ìgbésẹ̀ èyí tí yóò tún jẹ́ kí ìdílé wọn kí ó bàjẹ́. Ẹ tilẹ̀ jẹ́ ká tún wò ó, ogunlọ́gọ̀ àwọn ọmọ ní ìsinsìnyí la bí sí ìdálẹ̀. Òbí wọn, wọ́n wá láti ibì kan, ṣùgbọ́n ibi tá a bí wọn sí ọ̀tọ̀ ni, ibi tí wọ́n dàgbà sí kì í ṣe ìlú wọn. Ọmọ míì wà gan tó jẹ́ pé èdè ìlú rẹ̀ gan tipátipá ló fi gbọ́ tàbí tó tiẹ̀ lè máa sọ, ká tó wá sọ wípé àṣà àti ìṣe ibẹ̀ yẹn. Ṣùgbọ́n òbí ọmọ yẹn ibẹ̀ yẹn ló ti jáde wá. Ká wá sọ wípé nítorí pé òbí ọmọ yẹn jáde wá láti ibì kan, kò gbọdọ̀ fẹ́ ẹlòmíì láti ibòmíràn, ìyẹn ò lè ṣe ìrànlọ́wọ́. A fẹ́ gba àwọn òbí nímọ̀ràn wípé kí wọ́n wo gbogbo ìlú pátápátá, pàtàkì jùlọ bó ṣe jẹ́ wípé àwa tí a wá láti ilẹ̀ Yorùbá, gbogbo ìlú pátápátá òun ni ká wò gẹ́gẹ́ bí ìlú tí ó ní ọ̀wọ̀ lọ́wọ́ Ọlọ́run. Kí a má sọ wípé ìwọ ò gbọdọ̀ débì, ìwọ ò gbọdọ̀ dé ọ̀hún. Ẹ má jẹ́ kí ìkórira kí ó mú wa dí ire àwọn ọmọ wa ọjọ́ ọ̀la lọ́wọ́ o.
Mo lérò pé nǹkan tó ń sọ yẹn ló ṣe kókó jù.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọjọ́ ọ̀la wọn ní ká rò. Tá bá tí ń ro ohun tó ṣẹlẹ̀ sí ìyá ìyá, bàbá bàbá, tá ń ro ohun tó ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n, tá ń ro ohun tó ṣẹlẹ̀ sí cousin. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká gba oníkálukú bó ṣe rí, ká dẹ̀ ṣe wọ́n bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ni í ṣe rí leléyìí. Torí kí náà ní kẹ́bí wọn lè wà láyọ̀ àti àlàáfíà. Mo lérò pé ẹ ti rẹ́kọ̀ọ́ kan tàbí méjì kọ́. Mo fẹ́ máa lọ síbi nǹkan tẹ́ ti dojúkọ nínú ìgbéyàwó yín. Mo fẹ́ máa kọ́kọ́ béèrè lọ́wọ́ mummy wa àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn. Bóyá ńgbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, bóyá ńgbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń bímọ, eléyìí tó lè mú àwọn nǹkan míì lọ́kàn le bọ́n ṣe ń wò wá nílé báyìí.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ nígbà tí a ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó. Ó tó bí ọdún kejì sí kẹta kí a tó bímọ. So ìyẹn jẹ́ àkókò tó jẹ́ pé tí kò rọrùn. Torí pé gẹ́gẹ́ bí a ṣe mọ̀ nílẹ̀ Yorùbá, tí a bá ti ṣe ìgbéyàwó, a ti ń retí pé lẹ́yìn oṣù kẹsàn-án kí a sọ wípé tó a ti bímọ o. Ṣùgbọ́n ní tiwa, bó tilẹ̀ jẹ́ pé ní nǹkan bí oṣù kẹrin tí a ṣègbéyàwó, mo lóyún, ṣùgbọ́n oyún yẹn wálẹ̀. Àti ìgbà yẹn mi ò lóyún mọ́ títí di ọdún kẹta tí a ṣègbéyàwó. So àkókò ìgbà yẹn ó jẹ́ àkókò tó jẹ́ pé ó jẹ́ ìdojúkọ látọ̀dọ̀ family ọkọ mi àti family tiwa náà. Ẹ sì wá ṣe báyìí, ẹ ṣe ìgbésẹ̀ báyìí, ẹ lọ sí nǹkan báyìí, ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí. Máa dúró wípé àkókò Ọlọ́run òun ni ó ṣe kókó. Ṣùgbọ́n nígbà tó tó àkókò tí Ọlọ́run, a bí ọmọ. So ìyẹn jẹ́ ọ̀nà kan tó jẹ́ pé a ní ìdojúkọ nípa ti ọmọ.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ fún mi. Mo lérò pé ẹ gbọ́ bọ́n ṣe ṣe àwọn tó bá yẹ pé a wà nírú ipò báyìí, ẹ jọ̀ọ́ má jẹ́ ká tira wa. Ọmọ yìí ò ṣe nǹkan tá a lè dé lọ́jà tá a máa sọ pé báyìí báyìí ni. Ẹ jẹ́ kí irun ẹ̀ gùn, ẹ bá ń dá etí lu fún un. Ọlọ́run ló ń ṣe. Ẹ jọ̀ọ́ má jẹ́ ká tira wa. Ọlọ́run yẹn náà ni kẹ́ jẹ́ ká gbọ́kàn wa lé. Mo fẹ́ máa béèrè lọ́wọ́ daddy wa pé kí làwọn nǹkan tẹ́ tiẹ̀ là kọjá gẹ́gẹ́ bí ọkùnrin àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn.
Ẹ ṣeun. Ìpèníjà kan ni ìyàwó mi sọ yìí. Ìpèníjà kejì tí mo rí, nítorí pé àtìgbà tí èmi àti ìyàwó mi ti fẹ́ra, a jà, a ní gbólóhùn asọ̀. Ó ní pé ìpèníjà kejì, ó ní ìgbà tí àbúrò mi tó ń gbé pẹ̀lú mi, tó ń gbé pẹ̀lú wa, tí ó sì fẹ́ wá dàbí ẹni wípé ó fẹ́ wá sọra ẹ̀ di ọkọ fún ìyàwó mi. Débi pé gẹ́gẹ́ bí àṣà ilẹ̀ Yorùbá, ẹ mọ̀ wípé ẹni tí ó bá ti jẹ́ àbúrò ọkọ, ó ti di bàbá ọkọ, ó fẹ́ máa di aláṣẹ, ó fẹ́ máa di pé ẹ̀hẹn, nǹkan tó ń gbọ́dọ̀ ṣe ní, nǹkan tí ìyàwó mi gbọ́dọ̀ ṣe ní, nǹkan kan. Mo fi àkókò díẹ̀ sílẹ̀ láti wò ó kó tó di wípé tí èèyàn ò bá tètè pé kan ìrókò tó
Ìrókò. Tó bá dàgbà tán, ọwọ́ ò ní ká.
tó bá dàgbà tán o, ọwọ́ ò ní ká mọ́. Mo ní láti pe àbúrò mi láti jẹ́ kó mọ ìwọ̀n ara rẹ̀ nínú ìdílé wa, láti jẹ́ kó mọ ipò tí ìyàwó mi wà. Lẹ́yìn ìgbà yẹn, n ò tún rí ohun tí ó tún fa wàhálà tàbí gbọ́n mi sí omi ò tó nínú ìgbéyàwó wa. Olúwa sì bá wa ṣe ètò ìdílé wa.
Èmi gan rí pé Olúwa ló ń ṣètò ìdílé torí tẹ́bí ò bá wà láyọ̀ àti àlàáfíà, Olúwa ló gbọ́dọ̀ máa ṣètò ẹ̀. Èmi fẹ́ kí àwọn tó ń wò wá kí wọ́n kọ́ ẹ̀kọ́ kan lára nǹkan tó ń là kọjá tó ń ra sọdún wẹ́rẹ́ yẹn. Àwọn pé lórí ètò Ẹbí Aláyọ̀ náà láti mú wá fún wa nípa ká máa gba àbúrò ọkọ sọ́dọ̀, àbúrò ìyàwó, ẹbí ìyàwó, ẹbí ọkọ. Ẹlòmíì àti ní, ní traditional man, ní tó bá ti sọ náà ni. Débẹ̀ tó jẹ́ pé dùn ìyàwó yẹn ò ní dùn, ẹbí á máa ta àti bẹ̀ dàrú. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé nǹkan méjì báyìí la torí ẹ̀ gbé Ẹbí Aláyọ̀ kalẹ̀, kẹ́bí wà láyọ̀ àti àlàáfíà, ká kéde àrùn kògbóògùn HIV and AIDS pẹ̀lú àwọn àrùn pẹ́pẹ́pẹ́ mi. Mo fẹ́ kí mummy wa kẹ́ bá mi sọ̀rọ̀ lórí bá ṣe ń dẹ́yẹ sí àwọn tó ní àrùn yìí láwùjọ. Tá bá ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà nípa àrùn kògbóògùn àti lè rò pé bí ìbálòpọ̀ ni. Débẹ̀ àwọn míì tó ṣe pé ibi ìbálòpọ̀ náà ti ní. Ìmọ̀ràn wo lẹ lè bá mi fún àwọn tó ń wò wá nílé pé ká má dẹ́yẹ sí wọn, ká jẹ́ ká fà wọ́n mọ́ra?
Ẹ ṣé olóòtú. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé àrùn HIV, àrùn tó jẹ́ pé gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá, àrùn tó jẹ́ pé ó ṣe àjèjì sí wa ni. Ṣùgbọ́n ìyẹn ò wá ní pé ẹni tí ó bá ní kí Ká wá sá fún irú ẹni bẹ́ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, ó jẹ́ ẹni tó jẹ́ pé a gbọ́dọ̀ fi ìfẹ́ hàn sí. A gbọ́dọ̀ rí wípé à ń fún ní ìmọ̀ràn, a sì ń jẹ́ kí ẹni bẹ́ẹ̀ kó lọ sí ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú tó péye. Kò kí wá ṣe pé ká wá sá fún irú ẹni yẹn tàbí ká wá sọ ẹni yẹn di alárùn ẹ̀tàn, ṣé alárùn ẹ̀tẹ̀ tí wọ́n gbọ́dọ̀ yàgò fún. A gbọ́dọ̀ fi ìfẹ́ hàn sí irú ẹni báyẹn kí a sì rí pé ó ṣe ìtọ́jú tó péye.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi. Lérò pé àwọn ará ilé ti gbọ́. Àwa tá bá ti jẹ̀bi ọ̀rọ̀ yìí, bóyá àrùn yìí ò bá tiẹ̀ máa máa tàn kiri bó ṣe ń tàn káàkiri yìí. Ìgbà tán bá rí èsì ìyẹ̀wò tán bá lè fi hàn wá ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n fi kọ́ọ̀pù ẹ̀ jẹun, àá ó fẹ́ máa lo kí síbí ẹ̀, àá ó ti kó nìyẹn. Eléyìí ò ṣe nǹkan tó dáa. Ẹ mi ní àkókò gbà mí láyè láti jẹ́ kí daddy bá mi sọ̀rọ̀ lórí àwọn àrùn míì tá a fura sí tó yára pààyàn bí hypertension, bí diabetes. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yàwó lọ sí ilé ìwòsàn. Ẹ bá mi wo ẹ̀jẹ̀ mi, ẹ bá mi wo tọ́ ṣúgà mi. Eléyìí jẹ́ nǹkan tó ṣe kókó. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pẹ̀lú gígùn náà ló lè sànyà? Ẹ̀yin ará ilé, ṣé bẹ́ẹ̀ mọ abala tí mo fẹ́ lọ kán lu? Abala ṣe ìmọ̀ra yín ni mo tún fẹ́ lọ gbé wọn yẹ̀wò gẹ́gẹ́ bí ìṣe mi. Abala tí èmi nífẹ̀ẹ́ sí jù lórí ètò. Ẹbí Ọlálẹ́yẹ ló wà lórí ètò. Abala ṣe ìmọ̀ra yín la fẹ́ lọ kán lu. Ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú.
Ẹbí tó ń dúró tì ní.
Abala ṣe ìmọ̀ra yín ni lórí ètò yín, ètò wa náà ni Ẹbí Aláyọ̀. Ẹbí Ọlálẹ́yẹ ló sì wà lórí ètò. Mo fẹ́ gbé wọn yẹ̀wò ni ibi tí mo ti ń béèrè béèrè gbàǹkangbì márùn-ún. Ní ìbéèrè àkọ́kọ́, mo fẹ́ béèrè pé bí àwọn òǹkọ̀wé ṣe pọ̀ tó yẹn, ìwé wo lẹ rò pé tọkọ yín bá rí pé ẹni ló kọ wọ́n á fẹ́ràn láti kà? Ẹ bá mi kọ sílẹ̀. Ìwé ẹni tó máa ń fẹ́ràn láti kà, ẹ máa mi kọ orúkọ ẹni yẹn. Kò bá dẹ̀ jẹ́ ìwé náà lẹ fẹ́ kọ. Ẹ̀yin ará ilé, ẹlẹ́ẹ̀kejì, àkókò mi ti lọ. Ẹ jẹ́ kí n máa sọ lọ bẹ́ẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ béèrè pé oúnjẹ wo lẹ̀yin nífẹ̀ẹ́ sí jù? Ọ̀nà tí ń kọ yẹn. Ẹlẹ́ẹ̀kẹta, eléyìí tó sọ de ẹlẹ́ẹ̀kẹta báyìí ni pé bóyá tẹ bá tiẹ̀ gbọ́ ìròyìn kan, ìròyìn ayọ̀, kò ń ṣe ti bàjẹ́. Tẹ bá gbọ́ ìròyìn ayọ̀ kan láti ilé èèyàn kan tiẹ̀ gbé. Kí lèdè tó kọ́kọ́ máa ń jáde lẹ́nu yín? Ẹ gbọ́ bóyá ẹ gba ìpè ní o àbí ẹ gbọ́ o. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹ̀yin ará ilé, colour wo lẹ rò pé ọkọ yín nífẹ̀ẹ́ sí jù? Eléyìí tó wá sọ di gbàǹkangbì márùn-ún ni pé bí ètò ṣe pọ̀ tó lórí móhùnmáwòrán yẹn àbí channel yẹn, ìwé wo lọkọ yín fẹ́ràn jù? Ẹ̀yin ará ilé, tẹ́ ẹ ti mú bírò yín síta, ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú.
Ẹbí tó ń dúró tì ní.
Mo kí káàbọ̀ sí abala ṣe ìmúra yín pẹ̀lú Ẹbí Ọlálẹ́yẹ lórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Daddy wa, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Mo béèrè béèrè márùn-ún kan gbà tẹ̀sí ni. Mo ní bí àwọn òǹkọ̀wé ṣe pọ̀ tó yẹn, ẹ ta lẹ̀yin tẹ́ fẹ́ràn láti máa ka ìwé?
Jacob Ojo. Mo tún like John Maxwell.
Ẹ̀yin ará ilé, kí la fẹ́ ṣe? Ibo la fẹ́ tì wọ́n sí? Wọ́n kọ John Maxwell sí bíbá yìí. Eléyìí fi wọ́n sí 1/5. Mo béèrè pé oúnjẹ wo ni mummy wa fẹ́ràn jù?
Oúnjẹ tó bá ti wá náà ni.
Eléyìí tó túmọ̀ sí?
Wọn ní ààyò oúnjẹ kan.
Ẹ má sọ nǹkan kan. Àwọn náà kọ anyone sí bíbá yìí. Ẹ ti rí báyìí. Eléyìí fi wọ́n sí 2/5. Mo béèrè lẹ́ẹ̀kẹta pé bóyá tẹ bá gba ìròyìn ayọ̀, bóyá lórí aago ni àbí èèyàn kankan yọ fún yín, kí ni èdè tí ìyàwó yín máa kọ́kọ́ pè jáde?
Ẹ kú ewu o.
Ẹ ti ṣí jáde tí mo fẹ́ náà nìyẹn. Wọ́n kọ praise God sí bíbá, wọ́n sọ pé
Praise God, ẹ kú ewu.
Rárá o. Eléyìí mo ti yí, mo ti lóko mi. Ẹ ti sọ pé kú ewu ni. Ẹlẹ́ẹ̀kẹrin, mo béèrè pé colour wo lẹ fẹ́ràn jù?
Blue.
Ṣé ẹ ti rí báyìí? Kí wọ́n má lọ béèrè yẹn. Àwọn náà kọ blue sí bíbá yìí. Eléyìí jẹ́ 3/5. Mo béèrè ní paríparí pé channel wo àbí ètò wo lẹ fẹ́ràn lórí móhùnmáwòrán?
Bọ́ọ̀lù ni.
Ah, ó kọ football sí bíbá yìí. Ẹ̀yin ará ilé. Eléyìí fi wọ́n sí 4/5. Mo lérò pé ẹ ti rẹ́kọ̀ọ́ kan tàbí méjì kan níbi Ẹbí Ọlálẹ́yẹ báyìí. Ẹ jọ̀ọ́, jẹ́ ká mọ̀ra. Bá ṣe ń dágbére lórí ètò, kí ni nǹkan tẹ́ fẹ́ sọ fún ìyàwó yín?
Pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo fẹ́ ìyàwó tí mo fẹ́. Torí wípé ẹ̀bùn Ọlọ́run tí ó tóbi gbáà lọ́lọ́run fi fún mi gẹ́gẹ́ bí ìyàwó. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sì máa ń sọ pé mo kọ ìwé kan nígbà tí ìgbéyàwó wa pé 25. Mo sì kọ sí pé Mo kọ́ lórúkọ ìyàwó mi, mo fi kọ́ wípé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé mo fẹ́ ẹ gẹ́gẹ́ bí aya. Ìwé yẹn ni mo fi sọ orí rẹ̀ gẹ́gẹ́ bíi pé ẹni tí mo fẹ́, wípé tí n bá tún wá nígbà míì, màá tún fẹ́ ní gẹ́gẹ́ bí aya.
Ẹ ṣé gan-an. Mummy, kí ẹ fẹ́ sọ fún ọkọ yín bá ṣe ń dágbére
Mo fẹ́ sọ fún wọn wípé mo fẹ́ràn wọn.
Nǹkan tẹ́mi fẹ́ gbọ́ ni "I love you." Kí ló dé ọkùnrin adúláwọ̀ ẹja máa sọ ẹ̀mí fẹ́ máa ń gbọ́ gbogbo ìgbà ni. Obìnrin tí ò kì í fẹ́ gbọ́. Mo lérò pé ẹ ti gbádùn Ẹbí Ọlálẹ́yẹ àti nǹkan tá a sọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo àwa tá jèrè ọ̀rọ̀ ìṣe mọ́ lórí. Ẹ jẹ́ ká mú ẹ̀kọ́ yẹn lò tá a ti sọ lórí ètò. Èmi wá gbàládùra pé ayọ̀ Ọlọ́run, ojú rere, inú dídùn. Mo ní kò ní dá sẹ́yìn nínú ilé Ẹbí Ọlálẹ́yẹ. Ṣé bí àwọn pẹ̀lú táwa bá ti wọ báyìí, together forever ni. Ẹ má lọ síbi kankan, tó ṣì ń tẹ̀síwájú.
Ẹbí tó ń dúró tì ní.
Mo kí ń kàbọ̀ padà lẹ́ẹ̀kan sí sórí ètò yẹn tó wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè ètò lẹ́bí Aláyọ̀. Mo lérò pé ti gbọ́ nǹkan tẹ́bí Ọlálẹ́yẹ sọ. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣe hàn pé ìrírí ṣàgbà ọgbọ́n? A kàn lè sọ nínú ìrírí wa ni. Àwa lè ti torí pé èèyàn kan fọ́jú ńlẹ̀ àfún ní ìlú kan, ká pe gbogbo ìlú yẹn nílùú afọ́jú. Ṣe hàn pé èèyàn wà fíẹ̀ lórí ọ̀dọ̀ àwọn tó bá jẹ́ pé èèyàn dáadáa ni wọ́n. Gbogbo ìlú ló ní gbogbo ẹ̀, kò síbi tí ìṣe ò sí. Ká má jẹ́ ká wá wò pé ẹ́ tó bá mọ tẹ́gbà ṣe fún ìyá ìyá mi, tó bá mọ tán ṣe fọ́mọ ẹ̀gbọ́n mọ́mì wa, tó bá mọ nǹkan tán ṣe fọ́mọ àbúrò bàbá mi, tó bá mọ nǹkan tó Ògbómọ̀ṣọ́ ṣe, eléyìí ò ń ṣe nǹkan tó dáa. Kò sí bẹ́ẹ̀ bí ṣe fẹ́ wà láyọ̀ àtàlàáfíà nígbà tá a bá ṣe ń wò pé "Mi fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú wọ, mi fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú yẹn." Nǹkan tá a sọ lórí ètò náà nìyẹn. Ìmọ̀ràn mi lónìí lọ fún gbogbo àwa grandpa àti grandma, gbogbo ẹ̀yin bàbá àti màmá tó ń wò mí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo lérò pé mi ò ní kéré láti bá yín sọ̀rọ̀. Kò sírú ìrírí tá a bá lè rí. Ẹ jẹ́ ká fún ẹni tí ọmọ wa bá mú wá yẹn, ẹ jẹ́ ká tiẹ̀ fún láàyè ká gbọ́ tiẹ̀. Ẹ jẹ́ kí n sọ eléyìí lóyìnbó, ẹ jẹ́ ká treat everybody individually, ẹ má yẹ ká kó wọn papọ̀ pé bá gbolé báyìí bọ́n ṣe ń ṣe nìyẹn, bí ìlú báyìí bọ́n ṣe ń ṣe nìyẹn, báwọn èèyàn báyìí bọ́n ṣe ń ṣe nìyẹn. Púpọ̀ náà láti rí i pé àwọn á ní Ìbàdàn. Mo lérò pé ti gbọ́ bá ṣe sọ nínú ibi tá a ti jọ ń gbàlejò, tá a ti jọ ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe é ní pẹ̀lẹ́, ẹ jẹ́ ká pè wọ́n sọ́dọ̀ kó tó dìgbà pé wọ́n ó dẹni tó ń lọ́kọ gan. Ẹ jẹ́ ká máa sọ ìlú báyìí ni o, a lè fi ṣeré gan pé tí n bá rí ẹ, tí n bá rí ẹ pẹ̀lú ìlú báyìí, màá bá ẹ jà, tí n bá ṣe báyìí. Ẹ wá máa rí i pé lọ́pọ̀lọpọ̀ ìgbà gbogbo ìlú tá láàfẹ́ yẹn náà máa ń mú wa. Ẹ jẹ́ ká fara balẹ̀ ká wo bẹ́ẹ̀ nìyẹn ṣe rí. Eléyìí náà ni mo fi ń dágbére fún ẹ jọ̀ọ́. Ẹ ṣé kí n kúnlẹ̀. Ẹ jọ̀ọ́ daddy, mummy, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́ ẹ bá wa wò ó. Ẹ má yẹ káwọn ọmọ yẹn dìgbà tó bá di pé wọ́n sálọ àbí wọ́n ń dojú tì wá. Eléyìí ò ń ṣe nǹkan tó dáa. Wọ́n nílò ìre wa. Ẹ jẹ́ ká súre fún wọn. Fún àǹfààní ẹ̀yin tẹ́ tún fẹ́ darapọ̀ mọ́ wa lórí Facebook, tẹ́ fẹ́ máa fi email ránṣẹ́, ẹ̀yin tèmi ti Twitter, ẹ jọ̀ọ́ ẹ follow handle yẹn, Ẹbí Aláyọ̀ ní AFM ní tẹ́ bá ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká comment, ẹ jẹ́ ká jọ máa tweet lọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò yìí, nǹkan tẹ́ fi lè pè wá sí ló ń lọ tẹ́ ń rí yẹn, ẹ kọ sílẹ̀, mú bírò, ẹ kọ sílẹ̀, má yẹ kó sọnù, ẹ bá mi save ẹ̀ sórí fún yín. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Ẹni tá a bá ń ṣe tó kù díẹ̀ káàtó, ẹ tún pè wá lórí ètò pé mo fẹ́ kẹ́ ṣe báyìí, mo fẹ́ kẹ́ tún wá ṣe báyìí, ẹ wò, mo fẹ́ kẹ́ wá báyìí, àwòdẹ̀ máa gbọ́ tí nítorí pé àti ìdàgbà kẹ́ má lè bá wa wí. Ọlábísí Ọ̀ṣùnkúnlé ni ọpẹ́ pàtàkì padà lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó jẹ́ kí n bẹ̀rẹ̀ láyọ̀ kí n tún parí láyọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ẹ̀rọ, ẹ ṣé o, tó á lè sà tó á lè mà, gbogbo yín ni mo kí, ẹ mú kí yín lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Good News Communications and Consulting bí ta ti ń gbé tó ìjáde nìyẹn. Tẹ́ bá rí, tẹ́ bá ti wá ní nǹkan tó fẹ́ ṣe báyìí, ṣe ti rí àti prove ara wa ló ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá ti ní nǹkan tó jọmọ́ gbogbo orú nǹkan tá à ń ṣe, ẹ̀yin ẹ pè wá pé báwo lẹ ṣe lè ṣe báyìí, báwo la ṣe lè ṣe báyìí. Irú ọ̀rọ̀ bí ọ̀rọ̀ bí báyìí kò ní tán nínú ilé yín, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ bí báyìí kò ní tán ilé tèmi náà. Ọlábísí Ọ̀ṣùnkúnlé ni. Ẹ jẹ́ kí n lọ fàdàgbà ètò rẹ̀ ṣẹ̀bí aláyọ̀ mi. Mo lọ sí dìgbà kan náà ńkọ́, ó dàbọ̀.
Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ́ni nígbà ìdùnnú, nígbà ìpọ́njú.